Ṣe tiẹ̀ títí ọjọ́ lọ, oòrùn ràn ràn ràn, ó ti re bí àná lọ sùn. Ọjọ́ ṣe tiẹ̀ títí ọjọ́ ti lọ, oòrùn tún ràn ràn ràn, ìyẹn ti re bí àná lọ sùn. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ jẹ́jẹ́jẹ́. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn o, ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn o. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Kò mà sí wọgbé tó ń ríran bí ọkàn o, ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀, ó ń ríran lọ́sàn-án, ó tún bá mi sọ̀rọ̀, ó ń ríran lóru. Kò mà sí wọgbé tó ń ríran bí ọkàn o, ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá ọ sọ̀rọ̀. Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn, fún ọ ìwọ ọkàn oníwògbé o.
Báwa mi, báwa mi, ọba ọ̀run. Ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ ìwògbé ayé. Báwa mi, báwa mi, ọba ọ̀run. Ràn mí lọ́wọ́ kí n rí ọ nínú ọkàn mi. Báyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkàn mi ò sùn, ó dúpín, ó dúpín, ó dúpín, pín, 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 pín.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Dayọ̀ Agboola rédíò TV náà la wà o, níbi tá a ti ń dá bí ẹdun tá a rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé ìrọ̀lẹ́ lẹ́yìn wà ní àbálẹ̀lẹ̀ wà ẹ̀yin tèmi ní Naija? Mo rí i pé ó ti tásìkò àti máa lọ sùn báyìí, ẹ̀ka alẹ́ níbẹ̀ yẹn. Ẹ̀yin ti Canada ńkọ́, mi ò gbàgbé yín o. Ẹ̀yin ti UK, ṣàlàfíà lẹ́wọ̀, ẹ̀kú bójú ọjọ́ ṣe rí. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí ìlú Gbọ̀ngán. Èmi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ, èmi lọ́lá lọ́mí ọmọ abíṣujú kan ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú ebè sojú koro nínú oko, ibà sojú olóko ní olóko ìbá láwọn. Èmi lọ́mọ bí òmù òjẹ́ ń bọ ẹni sùjẹ́ ọjọ́ tán Tí ọ̀bẹ tó wá mú ni ṣúbàjẹ́. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ, ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tó jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ẹ ṣé o, ẹ̀yin ènìyàn mi gbogbo. Ẹ mo sọ fún yín pé Dayọ̀ Agboola Radio TV náà ní kẹ́ máa ṣí sí, ẹ má ṣí kúrò níbẹ̀ o. 24/7 òun la fi ń ṣí. Ẹ kí lẹ́yìn ń fẹ́, báwo lẹ ṣe fẹ́ sí, ṣe fẹ́ polówó ọjà ni, ẹ ṣí sí Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, Baltimore ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ, Ìdààmú Páàdì Míkáílù? Ẹ ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run tó mú wa bẹ̀rẹ̀ ìwé ìláyọ̀ àti àlàáfíà. Ẹ láìdé ìtànpẹ́nu òní náà la máa fi àdàgbé ètò ọkọ̀ ìwé Ìdààmú Páàdì Múkáílà, òní náà la máa fi àdàgbé ẹ̀rọ síbì kan. Ọpẹ́ pàtàkì ni fún gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa pé látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ mo dẹ̀ sọ fún yín pé ẹ lè míìsì kankan o. Bóyá yóò tẹ̀ láǹfààní láti jọ ìwà níjẹjọ, ẹ wọ ẹ̀yẹn lọ sórí YouTube, ẹ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ Ọ̀nà Àyọkà. Ẹ wo gbogbo ìwé tá a ti kà pátápátá. Máa sọ fún yín pé báwo lẹ ṣe fẹ́ sí, ṣé n ta kà ní 2018 lẹ fẹ́ wò ni, òun lẹ fẹ́ tún gbọ́, àbí ti 2019, àbí n ta kà ní January? Tó bá wá ṣe pé ìbẹ̀rẹ̀ ìwé Ìdààmú Páàdì Míkáílù ni, ẹ yẹ sá lọ sórí YouTube, ẹ lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ Àyọkà, gbogbo ẹ̀ lẹ máa rí tó máa tẹ̀léra wọn ní sísẹ̀ntẹ̀lé. Ẹ mo sọ lẹ́ẹ̀kan, mo ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀, tó sì tún mú wa rí ìparí ìwé Ìdààmú Páàdì Míkáílù. A máa parí ẹ̀ lẹ́ni. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ìwé Ìdààmú Páàdì Míkáílù ló parí lẹ́nu, Ayọ̀kẹ́ ò parí o. Mo sọ fún yín pé lọ́tùnlọ́tùn làwa ń ṣe ní Dayọ̀ Agboola Radio TV. A tún máa mú ìwé aládìídùn míì, a tún máa mú jáde fún yín tó bá tún di àtọjọ́ 8 lọ. Ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú nínú títí tòní, ẹ jẹ́ kí n sáré rán yín létí o ibi tá a ti dánu dúró níjẹ̀jọ́. Ẹ jẹ́ kí n sáré rán yín létí. Gbẹ̀gẹ́dẹ́ mà ti ń gbiná o, gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ṣé ìgbàgbé wípé àwọn amòòkòṣèkà wọ́n tún ti ṣekú pa Ráfílù o, wọ́n ti ṣekú pa Ibrahimu Yunusa àti Sálù ẹ̀gbọ́n Ráfílù. Ibi tá a ti ṣe ìpàdé òru wọn, ṣe é mọ̀, ọmọ kékeré kí Ráfílù sì mọ̀ ní tiẹ̀ ní kó ti lọ́ọ́ sùn jẹ́jẹ́, ṣé lọ́rọ̀ra mú iná tí ń rìn kan tó ń tàn sí wọn lójú, bó ṣe tàn sí wọn lójú ni wọ́n fi rí pé ẹ́ so ọmọ yìí ò tí ì sùn. Ó tún wá fọmọ, òun náà tún wá fọmọdé bọ̀ lónìí. Ẹ̀gbọ́n mi, àṣepàdé olè lẹ́ ń ṣe, aṣọ lè níyí, ẹ̀yin lẹ́tí ẹ̀ pàṣẹ tìlù, gbogbo ayé ni ó gbọ́ o, máa mi ó gbọ́, bá mi ó gbọ́, gbogbo olú Èjìgbò ni ó gbọ́. Ibi tó mọ̀ ti fọ̀rọ̀ ẹnu kó bára rẹ̀ nìyẹn o, kó ti mọ̀ kó ti sorun ẹ̀ jẹ́jẹ́, kókó lẹ̀ fi mọ́ orí bẹ́ẹ̀dì tó sùn sí. Ìbínú mọ̀ ní ẹ̀gbọ́n rẹ̀ ló fi pa àbúrò rẹ̀ o, tí ìyá fi ké, táwọn ọ̀rẹ́ rẹ̀ méjì ti sá jáde. Ibi tá a ti dánu dúró níjẹ̀jọ́ nìyẹn o. Ẹ kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Sálù ti pa àbúrò rẹ̀ Ráfílù tán? Kí ló ṣẹlẹ̀ sí Sálù? Kí ló ṣẹlẹ̀ sí Ibrahim? Kí ló ṣẹlẹ̀ sí Yunusa? Ṣàṣírí wọn tún ní àbí òtún? Ṣé ìwádìí tí wọ́n ń ṣe lọ nípa ikú tíṣẹ́ tìlù gan, ibo ni wọ́n bá dé? Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tó jọ tẹ̀síwájú nínú àyọkà tìrọ̀lẹ́ òní. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ jẹ́ ká gbọ́ láti ojú ọjà lọ́hùn. Ṣé mo kí wọ́n ní ìpolówó ọjà lagún mú owó. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, mò ń padà bọ̀.
Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀, bó mọ̀ bó mọ̀ o, kó lórí ìlú wòra rẹ̀, kí ìjòyè wòra rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o, torí ọkàn ni wò pé bó mọ̀ bó mọ̀ o, kádájọ́ wòra rẹ̀, ká mòfin wòra rẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ máa wò kedere, ẹ wò inú ọkàn o, torí ìwògbè lọ́kàn bó mọ́, bó mọ́ o.
Olórí ìlú wòra rẹ̀, ká mòfin wòra rẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ máa wò kedere, ẹ wò inú ọkàn o, torí ìwògbè lọ́kàn bó mọ́, bó mọ́ o.
Kí dókítà wòra rẹ̀, kí nọ́ọ̀sì.
Rẹ̀. Ẹ wò, ẹ wò rí, ẹ máa wò kedere, ìwògbè lọ́kàn, ọkàn ni wògbè.
Torí ìwògbè lọ́kàn bó mọ́ bó mọ́ o.
Olùkọ́ wòra rẹ̀, kọ́mọlé ìwé wòra rẹ̀. Ẹ wò rí, ẹ wò kedere, ìwògbè ọkàn.
Torí ìwògbè lọ́kàn bó mọ́ bó mọ́ o.
Ológun wòra rẹ̀, kí ọlọ́pàá wòra rẹ̀. Ẹ wò rí, ẹ máa wò rí, ìwògbè.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ẹ kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Mummy wa, Grandma Fúnkẹ́ Akínmúṣeré, mummy, thanks for watching ma, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Daddy wa Abe Sólù Adémúrẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Yáàfin Olúwaṣe Ọláníyàn, wọ́n ní ẹ kú ohùn, ẹ ṣé ohùn mà ní. Ẹ bákan náà, mo rẹ́yìn náà o, Yáàfin Olúbùkọ́lá A Àbídàkùn, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mummy wa Ọlábísí Adéníyì, thanks for watching. Mo tún rí yín lọ́nà kejì bí o. Ẹ mummy wa Olúbùkọ́lá A Àbídàkùn, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ olórí oko Bámbam náà wà níkàlẹ̀ o. Ẹ olóòtú ètò wa, ọ̀gá wa pátápátá, Ọ̀gbẹ́ni Dayọ̀ Agboola, àwọn náà wà níkàlẹ̀, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Yàfẹ́ Bọ́lájí Olúkáyọ̀dé, mo rẹ́yìn náà o, ẹ kú ìkàlẹ̀. Mo tún rí yín lódì kejì ń bíbá yìí o, Grandma Fúnkẹ́ Akínmúṣeré, ẹ ṣé grandma, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tó jọ gbádùn ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ ṣé. A ó bẹ̀rẹ̀ láti ojú ewé 78 táwọn olóyìnbó ń pè ní 78, ìran kejì. Ní ọgbà Páàdì, Jùbìrìlù ń bá Páàdì sọ̀rọ̀ nípa ikú ọmọ rẹ̀. Jùbìrìlù ní, "Páàdì Míkáílù, ẹ tún sọ pé Ráfílù kú, ẹ sì tún mọ ibi tí Sálù wọ̀ lọ. Kí lẹ wá fẹ́ kí n máa gbélé ayé ṣe? Ọjọ́ ikú òun ti kù sí dẹ̀dẹ̀, ọjọ́ ikú òun ò pẹ́ mọ́." Páàdì Míkáílù ní, "Bàbá wa Jùbìrìlù, ẹ má rárò kan o débi tẹ́sẹ̀ síjọba lórí ohun gbogbo tẹ́ ẹ bá ń finú sọ. Ẹ jẹ́ ká máa mú sùúrù ní o. Ọbẹ̀ ẹlẹ́sàn lọ ọ̀gá ògo tí sanre fún ni." Jùbìrìlù ní, "Bí n ò jòògùn, bí n ò lè rọ́jú jẹ májèlé, bẹ́nìyàn ò mọ́bẹ olójú méjì gba ìfun jáde, ọjọ́ pípẹ́ kọ́ ni kú fi pa ni. Nígbà ìrònú bá ń ṣàtọ́kùn lẹ́yìn àgbà, ọmọ òun kú, ọmọ òun tún nù, ó sì tún fàgbà ara já lamba. Bókó ẹ̀mí báyìí bíi ti ìpẹ́tì, nígbà wo náà ni ò ní já? Nígbà ìbànújẹ́ bá ti rí bí pàgọ́ sí lọ́kàn ẹni. Míkáílù, ẹ máa rojú bẹ́ẹ̀ lọ." Alàgbà Páàdì Míkáílù ní, "Bàbá wa, ẹ má rojú bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká fi gbogbo rẹ̀ f'Èdùmàrè. Èdùmàrè tó máa ti wá, òun náà ló máa ti lọ." Jùbírìlù ní, "Mo gbọ́ o, ẹ ṣe Páàdì." Ha! Omi orí rẹ̀, ìbànújẹ́ wọnú ọkàn rẹ̀. Sáràtù bá wọlé. Sáràtù ní, "Ẹ pẹ̀lẹ́ bàbá àgbà, ẹ kú àrélù ohun gbogbo." Jùbírìlù ní, "O ṣeun Sáràtù, mo dúpẹ́.
Sáràtù ní ẹrù àgbà tẹ́ ẹ gbèrú, Ọlọ́run ọba ò ní jẹ́ ó bọ́ lórí yín o. Míkáílù ní ẹ kú àfọkàntẹ̀ Sáràtù, láìpẹ́ ọjọ́ gbogbo rẹ̀ ní òdìrè. Sáràtù ní a ò mọ̀ bó ti yẹ ká rìn o, ọjọ́ ń pẹ́, a ò má gbọ́ nǹkan kan nípa ọkọ wa. Bẹ́ẹ̀ ni kò yẹ kábílẹ̀kọ ó súré dopó, kò yẹ kí májèsí ó súré dọmọ òrukàn. Ìyá fayé, ìyá fara ọ̀run ni, ìyá fara ayé àti fara ọ̀run ni. Òròmọdìẹ díje àwòdì níjọ́ àgbàdù bá tú ságbébọ̀ lójú ńkọ́. Akọ àdájùnù ọmọ aráyé sàdá dàlúgbọ̀ndànràn. Míkáílù, ẹ gbà mí, ẹ má jẹ́ kémi náà dàlúgbọ̀ndànràn, ẹ bá ní tọ́jú ọkọ wa. Ọba bú sẹ́kún. Míkáílù ní ó tó Sáràtù, bẹ́ẹ̀ kó pẹ́ títí bí ojú ọlọ́jọ́, bó bá dìrọ̀lẹ́ ayọ̀ ń bọ̀, ẹ̀jẹ̀ rọra ṣe. Àti gbọ́ pọkọ rẹ̀ ń gbádùn, yóò sì wọ̀lú Èjìgbò wá tọ́látọ́lá. Ẹ jẹ́ ká fọpẹ́ ohun gbogbo f'Olúwa. Bàbá wa Jùbìrìlù, Sáràtù aya Ṣẹ́tìlù, nítòótọ́ nìbànújẹ́ ń bẹ lọ́tún lọ́sì, ṣùgbọ́n Olódùmarè ní tí kò ìbànújẹ́ yóò sì bá ní tì í náà ni. Jùbìrìlù ní ẹ ṣé adúpẹ́ páàdì. Sáràtù ní páàdì Míkáílù, ẹ̀yin náà kú ìfọkànrán o, ìṣòro tiwa náà tún kó bá ti gbogbo yín báyìí, adúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Adégbóyè wọlé. Míkáílù ní ẹ káàbọ̀ Adégbóyè, ẹ ti dé, ǹjẹ́ ẹ gbúròó Ìbàdàn rárá? Adégbóyè ní Ṣẹ́tìlù ti ń gbádùn díẹ̀, a fẹ́ kó wá sinmi ni, kó sinmi pátápátá ká tó máa bẹ́ tẹjọ́ lọ. Sáràtù ní òun dà, ọkọ mi dà? Adégbóyè ní ó ń bọ̀, òun àti Yẹ́sùfù. Ẹ kú ilé páàdì, ẹ kú ilé bàbá wa Júbírìlù. Adégbóyè ní ẹ kú ilé o páàdì, bàbá wa Jùbìrìlù, ẹ̀yin náà ẹ kú ilé, àti rídìí ọ̀rọ̀ yín bọ̀ díẹ̀díẹ̀, ẹ ò ní pẹ́ dòmìnira. Jùbìrìlù ní ẹ kú ìrìn, mo dúpẹ́ ipò tẹ́ tòmí sí yìí o. Adégbóyè ní àtìké ò mọ̀ àti lọ́ọ́ tù dà síbi tí Ṣẹ́tìlù gbé ń ṣiṣẹ́, àtìké ò mọ̀ yìí ni yóò fojú aṣebi hàn síta gbangba. Míkáílù ní ó dáa bẹ́ẹ̀, ó jàre, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ribiribi tí gbogbo yín ń ṣe. Yẹ́sùfù wọlé pẹ̀lú Ṣẹ́tìlù. Ṣẹ́tìlù fi ọ̀já funfun gba iwájú, ó ń tẹ ọ̀pá. Yẹ́sùfù sì rọra ń fi ọwọ́ tì í bọ̀. Sáràtù ní Ṣẹ́tìlù, ó sáré pàdé rẹ̀ pẹ̀lú ayọ̀. Míkáílù ní oh yes, Ṣẹ́tìlù, Olúwa ju èṣù lọ, àlàáfíà fún ọ lórúkọ bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Wọ́n ṣe àmì àgbélébùú. Gbogbo wọn ní àmín. Jùbírìlù ní inú mi dùn pé mo tún lè fojú mi rí ọ láyé. Ṣẹ́tìlù ní ẹ kú ilé o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Adégbóyè ní ẹ̀jọ́ ẹ fi lára balẹ̀ díẹ̀ ná, páàdì ẹ mú un sọ ní yàrá àlejò yín, ìyàwó ẹ̀jọ́ ẹ má sọ̀rọ̀ púpọ̀ o. Lálẹ́ yìí la ó rí àṣírí gbogbo nǹkan, ẹ mú un ká lọ páàdì. Páàdì, Yẹ́sùfù, Adégbóyè àti Sáràtù mú Ṣẹ́tìlù jáde. Jùbìrìlù ní àyípo àyípo nílé ayé, níbi tẹ́lẹ́kún gbé ń fi gbogbo ẹnu sunkún, níbẹ̀ láláwàdà gbé ń dẹ́rìn palẹ̀ níbì kan. Ọkọ ọlọ́kọ kú, ọkọ ọlọ́kọ tún jí. Ta ló lóògùn tí yóò bá mi jí Ráfílù ọmọ tèmi? Ògbódé ọmọ tó ń bí kò tó nǹkan, gbogbo wọn ti lọ. Ìpàdé ó dọ̀dọ̀ Èdùmàrè. Hu hu hu. Ní ibi iṣẹ́ ilé ìgbìmọ̀ lálẹ́ ni Adégbóyè àti Yẹ́sùfù wà nínú ilé iṣẹ́ náà. Wọ́n ń yẹ gbogbo ibi tí wọ́n ti ku àtíkè sí wò.
Wọ́n sì ń kun àtíkè sí ibi tí àtíkè kò sí. Yẹ́sùfù ní, "Ọ̀gá Adégbóyè, ṣé ẹ kun àtíkè sórí àga yìí ná?" Adégbóyè ní, "Mo kù sí i." Ó fi ẹnu fẹ́ àtíkè kúrò lára àga náà kí Yẹ́sùfù lè rí i. Yẹ́sùfù ní, "Ah, mi ò mọ̀ pé ẹ ti kun àtíkè sí i." Ó nawọ́ sí onírúurú nǹkan nínú ọ́fíìsì yìí. Ó ní, "Èyí náà ńkọ́? Tọ̀hún yìí ńkọ́? Ṣé ẹ ti fi àtíkè òmọ́ náà sí gbogbo ibí báyìí?" Adégbóyè ní, "Àtíkè wà lára rẹ̀." Yẹ́sùfù ní, "Àti àwọn wọ̀nyí náà?" Adégbóyè ní, "Gbogbo rẹ̀ ni mo ti fún àtíkè sí pátápátá." Yẹ́sùfù ní, "Ẹ jẹ́ ká gọ síbì kan ló kù báyìí." Adégbóyè ní, "Ìwọ dúró síbẹ̀ ń, èmi ò dúró síhìn." Yẹ́sùfù ní, "Ẹ gbọ́ ná ọ̀gá, nígbà tí ẹ ti fi àtíkè òmọ̀ sára gbogbo kinní wọ̀nyí, kí la tún wá dúró síhìn fún? Ká máa lọ lókù." Adégbóyè ní, "Wá níhìn, kò yí ọ ni. Ṣé orí àtíkè tó ń wò yìí, àtíkè irọ́ nù? Ṣé o mọ̀ pé bí àwọn aṣebi bá gbọ́ pé oògùn kan wà tó lè fi iṣẹ́ ibi wọn hàn, gbogbo ọ̀nà ni wọ́n ó wá láti bà oògùn náà jẹ́? Nítorí náà, máa múra ìjà sílẹ̀ dáadáa." Yẹ́sùfù ní, "Ẹ̀ẹ́, òótọ́ mà ní o. Bó bá jẹ́ wípé." Adégbóyè ní, "Ṣṣṣ, dákẹ́." Ó ṣe àmì sí Yẹ́sùfù pé kí ó dákẹ́ nítorí pé òun gbọ́ ìró kan. Láìpẹ́, Yunusa, Ibrahimu àti Sálù rọra yọ wọlé. Wọ́n ń wá inú ilé kiri. Wọ́n kọ́kọ́ tan iná tú. Nígbà tí wọn kò rí ẹnìkan, wọ́n gbọn àtíkè kúrò lára àwọn irinṣẹ́ àti nǹkan ìjókòó gbogbo. Bí ó ti ṣe díẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn èlò gbogbo náà jáde. Nígbà tí ó ṣe, wọ́n tún padà wọlé. Sálù ni ó ṣáájú. Bí ó ti wọlé, bẹ́ẹ̀ ni wọ́n fi gbohùngbohùn lù ú ní orúnkún tí òun náà sì ṣubú lulẹ̀. Kí ó tó ṣubú lulẹ̀ tán, wọ́n ti dì í mú. Adégbóyè ní, "Ẹ̀rù pa yín lónìí." Yunusa ní, "Ẹ̀yin, ẹ̀yin wo nu? Wọ́n ti dẹ tàkúté fún wa o." Yẹ́sùfù ní, "Ọwọ́ yín ṣégi lónìí." Wọ́n bẹ̀rẹ̀ ìjà. Yunusa àti Ibrahim jàjàjà títí wọ́n fi sá lọ, ṣùgbọ́n ọwọ́ tẹ Sálù. Adégbóyè ní, "Ẹ̀ẹ́n, Sálù, ìwọ wà nínú irú èyí, ó sì ṣàánú bàbá rẹ̀, ó parí." Yẹ́sùfù ní, "Ẹ̀yin ta lẹ́jọ́ wà ń bẹ̀?" Sálù ní, "Ha ha ha, ẹ ṣàpá mi, kò ṣeé sọ." Adégbóyè ní, "Yẹ́sùfù ǹṣó ilé yá. Ẹ̀ẹ́n Sálù, ó láàánú bàbá rẹ̀ lójú." Yẹ́sùfù ní, "Sálù, ayé yìí máa lé o." Adégbóyè ní, "Ẹ̀ ń so, ká tètè lọ fàbọ̀ fún bàbá rẹ̀ ń so." Ẹ̀ka tó bọ́ sí ìran kẹrin, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi tí wọ́n tún ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ mo rí yín níbẹ̀ yẹn o. Mọ́mì wa Olúwaṣeun Ọláníyàn, mo tún rí yín lọ́nà kejì. Àdádì wa Délé Thomas láti Texas lọ́hùn-lọ́hùn, ẹ ṣé o. Wọ́n ní Yẹ́sùfù ǹṣó. Ẹ ṣé, ṣe é rántí ìwé yẹn sà? Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú ká tó lọ sí ojú ọjà. Ẹ torí mi ìfẹ́ dá àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí lágara ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré kà síwájú díẹ̀ sí ká tó fi àyè sílẹ̀ fún wọn láti lọ sí ojú ọjà. Ìran kẹrin. Ní àárín ọgbà àpáàdì Mikailu, Sufianu wọlé, ó ń kọrin. Sufianu ní, "Sufianu má mi kàn o, Sufianu má mi kàn, nígbà tó pànìyàn tó gbọ́mọ ẹran sábẹ́, Sufianu má mi kàn o." Mikailu wọlé pẹ̀lú ìbànújẹ́ àti ìbínú. Mikailu ní, "Sufianu, ó ti ń pa ọ́ ni, kó wérewère rẹ bọ́ sóde, kó má pàkúta sọ̀rọ̀ tá à ń sọ àti tèrò ọkàn mi o." Sufianu ní, "Nítorí kíni? Níjọ́ tẹ́ ẹ ti ń pa pẹ̀tẹ́pẹ̀tẹ́ sí i, Èló lèrè yín lórí rẹ̀? Nítorí kí ni? Mikailu ní nítorí kìlá ni. Sufianu ní ha ha, mo jalè ni àbí mo pànìyàn? Èmi kàn ń kọrin tèmi ni o. Ó bá tó bẹ̀rẹ̀ orin rẹ̀, ó ní Sufianu má mi kàn o. Mikailu ní jáde jáde kúrò ní ọ̀dọ̀ mi jàre. Pàdí lé Sufianu jáde. Mo dúpẹ́ ẹlẹ́dàá, mo dúpẹ́, ìdààmú ayé dópin, ìjà tán, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ìyá Sálù bá wọlé. Ìyá ní páàdì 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 Mikailu, ẹ ò rí ibi tí ọ̀rọ̀ já sí báyìí, ẹ ò rápẹ́ ìdá ọ̀rọ̀. Mo wí wí wí, mo ké ké ké, mo dá láṣejù, mo béèrè béèrè, àtọmọ tó ń bí ló ń jalè náà. Ajé ti ṣí mọ́ lórí o. Ẹ rojú ayé, ṣe ẹ rojú ayé abẹ́ òrí bí páàdì sálúdà. Mikailu ní ìyá, ẹ kú àníyàn, ẹ kú abiyamọ. Ìyá ní sálúdà. Mikailu ní ẹ mú sùúrù, ẹ ò lè rí nísinsìnyí. Ìyá ní ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí kí n yá jẹ, ẹ jẹ́ kí n rí kí n faṣọ ya mọ́ lọ́rùn. Mikailu ní ẹ mú sùúrù díẹ̀, ìyá, ẹ farabalẹ̀ kẹ́ ẹ lè rí nǹkan sọ. Ìyá ní adúpẹ́, mo dúpẹ́, ó dáa o, baálé wa wá dà. Mikailu ní gbogbo wọn náà ló ń bọ̀ ní ìsìn, wọ́n ń bọ̀. Jùbírìlù wọlé tàánú tàánú. Ìyá ní ha, baálé wa, ó rí nǹkan tọ́mọ rẹ̀ ṣe, ó rí bí ó bọ́rọ̀ ara rẹ̀ já. Jùbírìlù ní ó ṣe, ó ti dé, ó kú iṣẹ́ ìbí, ó kú tìkólé abiyamọ, nítorí ẹran la ṣe jẹ̀dín, iṣu ẹni ní sì tọwọ́ ẹni bọ epo, ẹja ìwọ̀ ní mú gbajúmọ̀ jẹ kòló, ta ni ìbá tún fìyà jẹni bí òṣọmọ ẹni? Mikailu ní ẹ má rò débẹ̀ bàbá wa, ẹ mọ́kàn ní. Adégbóyè àti Yẹ́sùfù ti Yunusa àti Ibrahimu lọ́pọ̀pọ̀ wọlé. Yunusa ní lórí kílẹ̀ mú wa fún nísinsìnyí o, ọ̀gá ọlọ́pàá? Yẹ́sùfù ní lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ni. Ibrahimu ní kílẹ̀ṣẹ̀ ti wá o? Yẹ́sùfù ní ẹ̀ṣẹ̀ yín pọ̀ púpọ̀, àwọn aṣebi ni yín, àwọn tí wọ́n ń dàlú irú òun ni gbogbo yín. Ìyá ní àwọn ń bẹ níbẹ̀ ni. Adégbòye ní àwọn olórí olè nù, apànìyàn. Ìyá ní ń gbọ́, ẹ̀yin lẹ́bọ̀mọ́ mi lórí jẹ́, abẹ́yìn lẹ pa Ráfílù ẹ̀yìn Yunusa Ibrahimu, ẹ jẹ́ kí n forí sọ wọ́n láyà. Ìyá gbéra láti forí sọ wọ́n láyà. Mikailu ní ó tó ná, ìyá ẹ mú sùúrù díẹ̀. Yẹ́sùfù ní ẹ mú sùúrù. Adégbóyè ní ó tó, ìyá. Wọ́n bá mú ìyá bọ́ sí apá kan. Yunusa ní ẹ gbọ́ o, irú ẹ̀sìn wo lẹ fẹ́ máa fi wá ṣe yìí láìṣẹ̀ láìrò? Adégbóyè ní ẹ̀yin lẹ fọ́lé iṣẹ́ ìgbìmọ̀ ìlú Èjìgbò. Yunusa ní lójú ta ni, lákòókò wo? Adégbóyè ní ẹlẹ́rìí ń bẹ, a ó sì pè wọ́n kó yín lójú ká tó mú yín lọ síbàdàn. Yẹ́sùfù ní ẹ sì tún pànìyàn ẹ̀yin méjèèjì. Ibrahim ní tá a lápá. Yẹ́sùfù ní ẹ̀yin lẹ́yìn ìbọn pa Ṣẹ́tìlù, ẹjọ́ apànìyàn la ó sì bá yín ṣe. Yunusa ní ẹ máa ṣàkíyèsí ọ̀rọ̀ tẹ́ bá ń sọ o Yẹ́sùfù, nítorí kẹ́ má bàa ṣẹ̀ sí òfin ìbanilórúkọ jẹ́. Tá lẹ sọ wípé àyìnbọn pa? Yẹ́sùfù ní Ṣẹ́tìlù ni. Yunusa ní nígbà tí ẹ wá yẹ ilé wa wò, ìbọn lẹ bá níbẹ̀ ní àbọ̀ta. Yẹ́sùfù ní ẹ ti lọ kó gbogbo rẹ̀ pamọ́. Yunusa ní létí àjàlá kó wọn pamọ́ sí ni àbí nínú ìgbẹ́? Yẹ́sùfù ní ẹ̀yin náà lẹ́mọ. Yunusa ní tó àṣẹ ẹ̀yin ò mọ̀ rí, kí ló wá ṣe Tẹ́ ẹ fi sọ pé ajalè a sì pànìyàn? Yẹ́sùfù ní ara yín tá a mú lánàá ń bẹ, kò tí ì kú. Yunusa ní ta ni, ta lólúwa rẹ̀? Yẹ́sùfù ní Sálù ní Sálù ọmọ Jùbìrìlù Eléjìgbò, ẹ̀yìn rẹ̀ lẹ́jọ́ ń lọ sóko olè. Yunusa ní ṣé Sálù ló wí bá ń fún ọ? Yẹ́sùfù ní òun ní. Yunusa ní ǹjẹ́ ṣé ẹ lè pe Sálù kó wá kó wá lójú, kó tún wá wí bẹ́ẹ̀ lójú wa? Adégbóyè ní Yẹ́sùfù, lọ mú Sálù wá níbi tí a tì í mọ́. Yẹ́sùfù bá jáde. Mikailu ní Yunusa akọ̀wé, ha, ojú rẹ̀ rèé. Jùbìrìlù ní ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọ̀làjú ènìyàn, ire lẹ̀ bá ṣe fúnlẹ̀ yìí, ìwà ibi ilẹ̀ ń fọgbọ́n tí yín ṣe. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Èjìgbò, orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ní ó bá ní kó bànújẹ́ báwọn òṣìkà àwọn aṣebi ní gbogbo ibikíbi tí wọ́n bá lọ. Yunusa ní ọ Yẹ́sùfù kù fìrí wọlé. Yẹ́sùfù ní páàdì Mikailu, ọ̀gá, nǹkan ṣe. Adégbóyè ní kí ló dé? Yẹ́sùfù ní dúró bá ná, mò ń bọ̀. Ọ̀gá, ẹ̀yin dà, ẹ ṣáà máa bọ̀ ná. Yẹ́sùfù àti Adégbóyè kọjá sí ẹ̀yìnkùlé. Láìpẹ́ àwọn méjèèjì gbé òkú Sálù wọlé. Ká tó máa tẹ̀síwájú, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká sáré dé ojú ọjà lọ́hùn. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ṣé ẹ mọ̀ wípé ìpolówó ọjà làgómù òwò? Ọ̀rọ̀ pọ̀ ń bọ̀ o, mi ò tí ì lọ. Ẹ kú ìkàlẹ̀.
Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn, fún ìwọ ọkàn oníwògbé o.
Báwa mi, báwa mi, ọba ọ̀run. Ìwọ ìmọ̀lẹ̀ ayé, ìwọ ìwògbé ayé. Báwa mi, báwa mi, ọba ọ̀run. Àmì lọ́wọ́ kiri ọ̀ nínú ọkàn mi. Báyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkàn mi ò sùn, ó dùn pín, ó dùn pín, ó dùn pín, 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 pín.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹni o, ṣùgbọ́n ọmọ aráyé o, á ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gọ̀ǹgọ̀, wọn ní kò sí nǹkan.
Ẹ tún káàbọ̀ sórí ètò. Bóyá ẹ̀yin ṣe ẹ̀ ń jọ ìwà ni Dayọ̀ Agboola Radio TV lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé yẹn o. Baltimore la fi kalẹ̀ sí ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ètò àyọkà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o. Ẹ kú ìkàlẹ̀. Ẹ bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń jọ ìwà, ìwé ìdààmú Páàdì Míkáílù ó là ń kà láti ọjọ́ yìí. Ẹ mo sọ fún yín pé ẹ ò ṣe mistake o, ẹ dẹ̀ lè miss ẹ. Ẹ lọ sórí YouTube, bọ́ bá ṣe pé yín ṣe join wa ní gbogbo ẹ̀ lẹ́ máa rí níbẹ̀. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Yẹ́sùfù ní tó wọ́n ti pa Sálù o, òkú rẹ̀ la bá.
Ìyá ní, ọmọ o, ọmọ o, ọmọ o. Ìyá fọwọ́ bojú, ó dì mọ́ òkú ọmọ rẹ̀ pẹ̀lú ìtara, ó ń sunkún wọ̀rùwọ̀rù. Jùbìrìlù ní, Sálù, ìwọ ọmọ onílé ọlọ́nà, bó o ti ṣe ra rẹ nu, àfìgbà tẹ́ ẹ sọ òun sí hòhò, ìwọ àti Ráfílù sọ òun dá láìlẹ́nìkan. Ẹni bímọ tọmọ, ẹ ti sọ òun di ẹni tó bímọ tọmọ ò sin. Ẹni bí òun ṣe wáyé ni kó máa padà lọ. Ọba bá fi aṣọ nu ojú. Adégbóyè ní, Yunusa, Ibrahimu, ẹ ti tún pa Sálù nítorí ìgbàlà ara yín. Yunusa ní, ẹ gbọ́sọkúsọ Tádégbóyè ń sọ, ẹ sọ pé mi pànìyàn, ẹ délé wa, ẹ bọ́bẹ ni àbí tèwo o. Adégbóyè ní, Yunusa, Ibrahimu, ẹ rò pé ẹgbọ́n ni, ṣùgbọ́n ọwọ́ ẹlẹ́dàá tẹ̀yìn náà, ẹ̀rí ń bẹ fún gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ti dá. Ibrahimu ní, ẹ wá lọ kẹlẹ́rìí ẹlẹ́rìí yín náà hàn síta gbangba kí gbogbo wa ó jọ rí i, ẹ jẹ́ á lọ àbí? Adégbóyè ní, Yẹ́sùfù, lọ pẹlẹ́rìí kan yòókù wá. Yẹ́sùfù bá jáde. Míkáílù ní, ìyá ó tó, ẹ mú sùúrù, ẹ̀yin náà ẹ ó rojú ayé. Bàbá wa Jùbìrìlù, ẹ ó rí nǹkan, ẹ gbójú sókè, ẹ wòran aṣebi, ha akọ̀wé. Yẹ́sùfù wọlé pẹ̀lú Sáràtù àti Ṣẹ́tìlù láàrin wọn. Gbogbo ènìyàn dìde, wọ́n ń wò wọ́n bọ̀. Yunusa àti Ibrahim yanu pẹ̀lú ìbẹ̀rù, ìbànújẹ́ àti ìbínú. Wọ́n sì ń fẹ́ sá lọ. Ìyá ní, Ṣẹ́tìlù, ó sì wà láyé. Yunusa ní, ha Ibrahim, nǹkan dé o. Ṣẹ́tìlù ní, Ibrahim, Yunusa, ẹ̀yin ṣe bójú òní tójú rí mọ́ ni, ojú yín rèé, ẹ̀yin agbẹ̀yìnkùlé hùwà ibi sólóore. Yunusa ní, kí lójú mi rí? Ojú mi kò ní ríbi, n ò ní ṣe báyìí rọ̀rùn. Ẹṣin já, ó já tonílé òdì kejì. Yunusa fò gìgà, ó fa ọ̀bẹ yọ, ó gún Ṣẹ́tìlù lọ́bẹ ní òkà àyà, ó sì gún ara rẹ̀ náà lọ́bẹ nínú. Àwọn méjèèjì sì ṣubú lulẹ̀, wọ́n kú. Kí Yunusa tó kú, ó ké, Ibrahimu, ó sì tún ń wòran ní. Mikailu ní, ẹ gbà wá o. Ibrahim yọ ọ̀bẹ, ó fẹ́ gún ara rẹ̀, ṣùgbọ́n wọ́n lọ́ mọ́ ọ lọ́wọ́. Ìyá Sálù dojúbolẹ̀, Sáràtù dákú, Adégbóyè pẹ̀lú ọwọ́ Ibrahim pẹ̀lú ọ̀bẹ sókè, Jùbírùlù doríkodò pẹ̀lú ìbànújẹ́. Adégbóyè ní, Yẹ́sùfù, gbá ọ̀bẹ yìí kí o máa mú eléyìí lọ. Yẹ́sùfù mú Ibrahim jáde. Mikailu ní, nǹkan dé o. Ó ń yiri àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta wò. Lẹ́yìn náà ó lọ síbi òkú Ṣẹ́tìlù. Adégbóyè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú ìpayà àti ìbànújẹ́. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run lè gbè lẹ́yìn aṣòótọ́, akọ̀mátọ̀kà lẹ́yìn bó pẹ́ títí, ìkà kò níkà lójú òde gbangba. Ẹni tó ń ṣe bí kó máa sọ bí ṣe. Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń gbẹ̀bùrú ṣèkà, ẹ má ṣèkà mọ́ nítorí ọjọ́ àti sùn lẹ́bọ. Ẹ wá wò ó, ẹ wá wà tí sùn ẹni re. Ẹ wo Ṣẹ́tìlù tó bòótọ́ inú kú. Ikú kò mẹ́ni apá, àrùn kò mẹ́ni àlù, òun ló ṣe tí kú fi mú ọ lọ. Ṣẹ́tìlù, ikú dá ọ légbodò, ikú mú ọ lọ. Ẹ wá wò ó, ẹ wá wà tí sùn ẹni re. Yẹ́sùfù wọlé pẹ̀lú ìbànújẹ́. Yẹ́sùfù ní, páàdì Míkáílù, ẹ kú ìdààmú, ẹ kú ìdààmú. Àṣẹ nítòótọ́ la yóò fẹ́ràn ẹni re. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òkú wọ̀nyí, ẹ jẹ́ ká sinmi wíwò wọ́n níran, ẹ jẹ́ á tọ́jú wọn. Wọ́n bẹ̀rẹ̀ sílẹ̀, Wọ́n bẹ̀rẹ̀ sí í gbé àwọn òkú náà jáde ní kọ̀ọ̀kan láti lọ sin wọ́n. Ah, ẹ wò ó, ó ga o, imú níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebi. Níbí báyìí ni ìwé ìdààmú Pàdí Míkáílù ibi ló parí sí nírọ̀lẹ́ òní. Ẹ̀yin ènìyàn mi, àbẹ́ẹ̀ rí nǹkan bí ẹni àbáfẹ̀yìntì ká fi mu dídùn ọsàn tó ṣe wípé kíkan ló ń fúnni mu. Àṣé òtítọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ pé bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Kòkòrò tó ń jẹ̀fọ́, àṣé díẹ̀ ẹ̀fọ́ náà ló wà. Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere. Bó pẹ́ bóyá ọjọ́ ilé kìíní ó sùn lẹ́yìn àṣìṣù jẹ, àbí báwo lòwe tí wọ́n ń pa òun náà ni. Tó bó pẹ́ bóyá àṣírí àṣìtú ni. Bọ́ba yóò bá tiẹ̀ mú wọn ní amòòkùnṣèkà, bọ́ba yóò bá mú ẹ tọ̀run máa ń wò ẹ. Ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere o, ire ló tọ́, ìkà ò sunwọ̀n. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ìwé ìdààmú Pàdí Míkáílù ló parí lẹ́ni o, àyọkà ò parí. A tún bọ̀ pẹ̀lú ìwé aládìídùn mìíràn lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni ó ṣetán láti máa lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Mo sọ fún yín pé ẹyẹ tèmi apá méjì ló fi máa ń fò, kó ń fi apá kan fò. Bó ṣe ń fò nílùú Gbọ̀ngàn ló ń fò nílùú Ìbàdàn. Èmi lọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé oníbi olè gbé jàre olóhùn. Ẹ wo, mo sọ fún yín pé ẹ má ṣí kúrò níbẹ̀ o. Dayọ̀ Agboola Radio TV náà ni kẹ́ máa ṣí sí. Mo dẹ̀ sọ fún yín pé bóyá ẹ ní oríṣiríṣi nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín ṣe, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ṣé onífọ́tò lẹ̀ ń fẹ́ ni àbò ní fídíò? Mo sọ fún yín pé onífọ́tò ti wá, kò ń ṣe onífọ́tò tó máa gé apá yín kan sọnù tàbí tí ó gé yín létí sọnù. Bẹ́ẹ̀ bá rántí ṣe make up, onífọ́tò wa máa ṣe make up fún yín. Ṣé live band lẹ̀ ń fẹ́ ni, one man band lẹ̀ ń fẹ́ ni, àbí DJ? Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Mo sọ pé àwa ń gbé gèlè ayọ̀, bẹ́ẹ̀ ládẹ́ ń gbá gèlè ayọ̀. Ṣẹ́fẹ́ sinmọ́ fọ́kọ ni, abẹ́fẹ́ aya fọ́, ṣẹ́fẹ́ fa aya fọ́kọ ni, abẹ́fẹ́ fẹ́yàwó fọ́mọ? Ẹ pè wá. Alága ìdúró ni tàbí alága ìjòkó, ẹ pè wá ní Dayọ̀ Agboola Radio TV. Gbogbo ẹ̀ la máa bá yín ṣe. Bóyá ẹ fẹ́ event planner, ẹ pè wá. Bóyá ẹ fẹ́ ẹni tó máa bá yín decorate ibi ayẹyẹ yín, decorator lẹ fẹ́ tá máa bá yín decorate tá dàbí ààfin ọba, ẹ pè wá sí Dayọ̀ Agboola Radio TV. Gbogbo ẹ̀ là ń ṣe ní The Pleasant Services. Ẹ pè wá sí Dayọ̀ Agboola Radio TV. Nọ́mbà tẹ́ máa pè sí náà ló wà lójú ìwòran yín yẹn, 4434102427. Ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8. Kẹlẹ́mi má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ó ní wògbé ríran kan, ó láyé ti bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ṣùgbọ́n ọmọ aráyé.
Ní wògbé ń sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́.